Modúpẹ́ọlá o, màmá onírẹ̀lẹ̀ ọkàn Margaret aya Akíntọ́lá, ó ti dágbére fáyé ẹlẹ́ṣẹ̀ yìí, ó lọ sinmi láyà Jésù Kristi. Ọmọládẹjọ ṣebíkunrún mí nílé bàbá tó bí ọlọ́mọ, ọmọ Àbẹ̀kẹ́ Ṣìyànbọ́lá dágbére fáyé wípé ó tún dọjọ́ olókun lọ́jọ́ tájọ pàdé ó lẹ́sẹ̀ Jésù Kristi. Màmá rere, onínú ire, ó hùwà ire, ó ṣiṣẹ́ ire, ó tún fìwà rere ṣọ̀rọ̀ ẹ̀sìn. Gbogbo ọmọ tó bí lọ lórí ire, bó ṣe ń ṣe fónílé ló ń ṣe fàlejò, ó fowó mẹbí, ó fowó mara. Modúpẹ́ọlá tí fojoojúmọ́ ṣe rere fún gbogbo ẹni tó súnmọ́. Màmá tíṣà, iṣẹ́ rẹ̀ ò lè kú láéláé. Ṣebí gbogbo ọmọ tó gbélé ayé kọ́ ni wọ́n ti ń ṣoríire. Ìyẹ̀rú ọ̀kìnìyàn, ọmọ ọlọ́fà mọ́jọ nílé ọlálọ́mí, ọmọ abísùjókọ, ọmọkùnrin mi ni ọtí kunmọ lójú tí kunmọ lẹ́nu, ọmọ rẹ̀ ọ̀nà kakanfò súnré afẹ́ ọ, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ ọ jù wá lọ. Gbogbo ẹbí tọ̀rẹ́ níṣẹ́ léde lẹ́yìn ìyẹn rere tó lọ. Àwọn bíi Mrs Taye Lawan tí ṣàbúrò màmá, wọ́n ṣe léde lẹ́yìn rẹ̀. Mr John Olúfẹ́mi Akíntọ́lá, Mr Káyọ̀dé Akíntọ́lá àti gbogbo ẹbí Akíntọ́lá pátápátá ni wọ́n ṣe léde lẹ́yìn ìyẹn rere tó lọ. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Mr Fẹ́mi Akíntọ́lá tó ṣe tọ́jú màmá nígbà tí ń bẹ láyé. Ọmọ rere ni ó gbẹ̀yìn gbogbo wa lọ́lọ́lọ́run ọba. Mrs Bùnmi Ṣókẹ́kẹ̀ Akíntọ́lá, àwọn pẹ̀lú ṣe léde lẹ́yìn ìyẹn rere tó lọ. Mr Abiodun Agúnbíadé, ẹ̀yin pẹ̀lú ẹkú ìtọ́jú màmá nígbà tí ń bẹ láyé. Ọmọ rere ni ó gbẹ̀yìn gbogbo wa lọ́lọ́lọ́run ọba. Reverend Dr Ayọ̀dèjì Agúnbíadé, wọ́n ṣe léde lẹ́yìn màmá rere tó lọ. Ojoojúmọ́ ni wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wípé ó mú ọmọ lọ́run. Mrs Tọ́pẹ́ Agúnbíadé, aya ọmọ yín, ṣe léde lẹ́yìn rẹ̀. Mr Láyìtàn Ṣìyànbọ́lá, Mr Tóyìn Ṣìyànbọ́lá, Dr Gbẹ̀ngà Ṣìyànbọ́lá, Fẹ́mi Ṣìyànbọ́lá àti gbogbo ẹbí Ṣìyànbọ́lá pátápátá, ẹ ṣé, ẹ kú àdúró tí ẹni rere tó lọ. Mr Rafiu Dada Lawan àti gbogbo ẹbí Lawan pátápátá, àní ẹ ṣé, ẹ kú àdúró tì. Gbogbo ẹbí Ìṣójọbí lábẹ́ Olúmọ, ẹ ṣé, ẹ kú àdúró tì. Mr Gòkè Dòsùnmú àti gbogbo ẹbí Dòsùnmú pátápátá, ẹ ṣé, ẹ kú àdúró tì. Prophet and Deaconess Dáhùn sí, ẹ ṣé, ẹ kú àdúró tì. Lágbára Ọlọ́run ọba, rere láṣojú gbogbo wa, ọmọ rere lágbẹ̀yìn gbogbo wa. Kẹ́ bá mi ṣàmì ẹ̀. Gbogbo ìjọ Shepherd and International Ministry, ẹ ṣé, ẹ kú àdúrótì. Gbogbo ẹ̀yin pásítọ̀ wa àti ìjọ Christ Tabernacle Baptist Church tí ń bẹ ní Òkè Àrẹ̀mọ nílùú Ìbàdàn, tí í ṣe ìjọ màmá, ẹ ṣé, ẹ kú àdúrótì. Lọ́lá Ọlọ́run ọba á dára fún gbogbo wa. Gbogbo Ọpẹ́yẹmí Ògbólúwà community tí ń bẹ nílùú Ìbàdàn, ẹ ṣé, ẹ kú àdúrótì. Lọ́lá Ọlọ́run ọba, òun rere lágbẹ̀yìn gbogbo wa. Màmá Margaret Modúpẹ́ọlá Akíntọ́lá, sùúrẹ́ o.